A ti fẹ́ bẹ̀rẹ̀ ní Quran 4 verse 82. Quran 4 verse 82. Kí ni nǹkan tí ó sọ? Now, ẹ máa gbọ́ o. Quran 4 verse 82. Ó ní, "Do they not then reflect on the Quran?"
Ó ní ṣé kò wọn rí ṣé kò tan òjìji Kùránì sí wọn ni?
Ṣé wọn ò ronú nípa Quran?
Ṣé wọn rí Wọn kò fi àfihàn.
Now, had it been from anyone other than Allah,
Ó ní tó bá jẹ́ pé látọ̀dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí Allah, tí kì í ṣe Allah,
they would have certainly found in it many inconsistencies.
Ó ní wọ́n á ti rí ọ̀pọ̀lọpọ̀ àìṣedéédé nínú Kùránì.
Now, gbogbo wa ṣe rí báyìí sí pé tí ó bá jẹ́ pé Kùránì yìí
Ṣé èmi lè kà fún yín ní Lárúbáwá báyẹn?
Pé oríṣiríṣi ìtakò máa ti wà bẹ́yẹ kan Lárúbáwá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Níbi tí àyà Kùránì yìí wà, ó ní Quran 4 verse 82. Ó ní afala yatadabbaruna al-Qur'ana walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kasiran. Ó ní afala yatadabbaruna al-Qur'an. Ṣé kò ti yé yín dáadáa wípé Kùránì yẹn kò sí nǹkan kan tó rújú nínú rẹ̀? Ṣe pé tí Yorùbá náà bá rú nìyẹn, ìyẹn ni wípé kò sí nǹkan kan tó yàtọ̀ nínú rẹ̀, àti tó ń dàǹbarú tó ń rúyàn lójú nínú rẹ̀. Walau kana min indi ghayri Allah, tó bá jẹ́ sí pé kì í ṣe pé látọ̀dọ̀ Allah tó yẹ tó ibi tí Kùránì ti wá tó bá ti yàtọ̀ sọ́dọ̀ Allah ni, lawajadu fihi ikhtilafan, ẹ̀rí nínú rẹ̀ ìtìláf, àwọn ọ̀rọ̀ tí ò jọra wọn tó ti yé ní àwọn ọ̀rọ̀ tí ò papọ̀, eléyìí eléyìí ò papọ̀ náà, kẹsìràn tí ó pọ̀ gan-an. So bó ṣe rí nìyẹn, yẹn ni pé ẹ máa rí àwọn ọ̀rọ̀ tó wà mí tí ò tiẹ̀ tó misinterpret ara wọn nínú Al-Qur'an.
Tó takora wọn.
Tó takora wọn, tó takora wọn, tó tà sí.
Tó takora wọn.
So tó bá jẹ́ pé ọ̀rọ̀ àlìkùránì yìí kò wá láti ọ̀dọ̀ Allah ni, ẹ máa ti rí inú ẹ àwọn àtakò oríṣiríṣi. Tẹ́ bá sílẹ̀ bá sọ amb tó bá ní ẹ ṣe dáadáa sí bí, tẹ́ bá tún débòmí á tún sọ pé ẹ tún bá a jà, ó máa máa takora wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Now, ẹ wá ẹ ti gbọ́ nǹkan tí kùránì sọ, a dẹ̀ ti gbọ́ yé, ó ti yé gbogbo wa yékéyéké. Tó bá yé wa, ẹ lè tẹ yes sísàlẹ̀. So ká wá bọ́ sí ibi tí à ń lọ báyìí nísìnyí báyìí tí kùránì tó ti yé wa, ẹ wá máa wò ǹjẹ́ kínní, ǹjẹ́ ó takora wọn àbí kò takora wọn. Ẹ jẹ́ ká lọ sí Quran 2 verse 256. Ẹ jẹ́ bá wa ṣí Quran 2 verse 256. Máa gbọ́ ẹ̀yin èèyàn, ó ní, "Let there be no compulsion in religion."
Ó ní ẹ má jẹ́ kó sí tipátipá, ìyẹn by force nínú ẹ̀sìn.
For the truth stands out clearly from falsehood.
Tí òótọ́ bá ti farahàn tó dá dúró yàtọ̀ sí irọ́.
So whoever renounces false gods
Ẹnikẹ́ni tó bá ti lóun ò ṣe pẹ̀lú àwọn nǹkan míì tó yàtọ̀ sí Allah
and believes in Allah
tó wá gbàgbọ́ nínú Allah
has certainly grabbed the firmness, unfailing handhold, and Allah is all hearing, all knowing.
Ó ní ẹni náà ti dúró ṣinṣin pẹ̀lú Allah, pé Allah dẹ̀ ló mọ̀ jù ló
Now, gbogbo wa ti gbọ́ eléyìí náà yìí, ó sọ yìí pé kò sí dandan nínú Nínú ẹ̀sìn.
nínú ẹ̀sìn.
Ṣé ká kà á ní Lárúbáwá náà?
Ẹ kà á Lárúbáwá kí wọ́n tún gbọ́.
Ṣé ká kà á ní Lárúbáwá náà?
Ẹ kà á Lárúbáwá kẹ́ tú.
Alukurani níbẹ̀ yẹn, Quran 2 verse 256. So ní la ikraha fi din, kò sí ìjẹ́ nípa nínú ẹ̀sìn kan mú ọ tipátipá pé o gbọ́dọ̀ máa ṣe nǹkan báyìí. Ó ní kò síyùn nínú ẹ̀sìn. Qad tabayyana rushdu minal gayyi, torí kí wọ́n ti ṣàlàyé tí ń jẹ́ ojú ọ̀nà kúrò nínú àánú. Wọ́n ti ṣàlàyé ọ̀nà kúrò nínú àánú. Wa man yakfuru bitọ́gùtì, ẹni tó bá kọ òòṣà kan náà pè ní tọ́gùtì níbẹ̀ yẹn. Wa yu'minu billahi.
Ṣígídì.
Sìgìdì, bẹ́ẹ̀ ni sọ́dìjàre, sìgìdì kan náà ń pè ní tọ́gùtì. Wa yu'minu billahi, tó wá nígbàgbọ́ nínú Allah, yẹn ni pé ó pa tọ́gùtì tì, ó wá nígbàgbọ́ nínú Allah. Faqad istamsaka bil urwatil wusqa, ẹ̀hẹ́, ojú ọ̀nà tó dáhùn ló dúró sí, láì fi sọ́ọ̀mọ̀ làhá lélẹ̀ tó jásí pé kò sí ìnira kankan fún ọ, àzìn kéèyàn dúró dáadáa.
Ó wá ní wallahu sami'ul alim, yẹn ni pé Allah elétí gbọ́ ni, ó máa ń gbọ́rọ̀, ó dẹ̀ ní mímọ́.
Alright, ẹ ṣé gan. So alákọ̀ọ́kọ́ ta kọ́kọ́ kà, ó ní kò sí tipátipá nínú ẹ̀sìn, kò sí tipátipá nínú ẹ̀sìn. Ó yá, a ti gbà báyìí pé Allah ti sọ pé kò sí tipátipá nínú ẹ̀sìn, oníkálukú nǹkan tó bá wùn ni kó ṣe. Àmọ́ ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ jẹ́ ká tún wá lọ wo Quran 9 verse 29, kí ló sọ? Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sí Quran 9 verse 29. So wọ́n ti ń bá wa ṣí, wọ́n ti ń bá wa ṣí sí. Èmi ti wà ń bẹ̀ ń bì. Quran 9 verse 29. Ẹ mọ̀ pé Kùránì ti sọ wípé tí wáyé pé Kùránì yìí ó wá láti ọ̀dọ̀ ẹlòmíràn yàtọ̀ sí ọ̀dọ̀ Allah ni, ẹ ti máa rí àwọn ọ̀rọ̀ tó máa máa takora wọn nínú ẹ̀. So ìgbà tá a wá wo Quran 2 verse 256, ìyẹn sọ fún wa, ó ní kò sí tipátipá nú ẹ̀sìn o, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe, ẹ má force anybody o, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe nǹkan tó bá wù wọ́n. Now ẹ jẹ́ ká tún wá lọ wò kí ni nǹkan tí Quran 9 verse 29, kí ni ìyẹn náà wá sọ? Ṣé lóòótọ́ ni kò sí tipátipá nú ẹ̀sìn Islam bí Quran 2 verse 256 ṣe sọ? Now Quran 9 verse 29 mo fẹ́ ká yìí. Ó ní, "Fight those who do not believe in Allah and the last day."
Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ lọ bá àwọn tí ò ṣe Muslim, tí wọ́n gbàgbọ́ àtọjọ́ kẹyìn, ẹ lọ máa bá wọn jà.
Nor comply with all what Allah and His Messenger have forbidden.
Tí wọ́n gba nǹkan tí Allah àti Muhammadu tí wọ́n ṣe léèwọ̀, ẹ lọ máa bá wọn jà.
Nor embrace the religion of truth.
Tí wọ́n gba ẹ̀sìn Islam pé ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn òtítọ́ ni, ẹ lọ máa bá wọn jà.
From among those who were given the scripture.
Nínú gbogbo àwọn tí a fún ní ìwé tí wọ́n gba títí Islam, ẹ lọ máa bá wọn jà.
Until they pay the tax.
Títí tí wọ́n á fi sanwó ìtanràn.
Willingly submitting and fully humbled.
Tẹ́ ẹ sọ, ẹ máa sọ wọ́n dẹni yẹpẹrẹ, ẹ máa yẹ̀yẹ́ wọn, wọ́n á dẹni ẹni yẹ̀yẹ́, wọn ò ní jẹ́ mọ́ nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbé áyá yìí wò bóyá Babáṣọlá, bí akẹ́ bá kà nínú ní Arabic, ẹ jẹ́ ká jọ gbé áyá yìí wò, ǹjẹ́ kò tako alákọ̀ọ́kọ́ níbi tó ti sọ pé kò sí tipátipá nínú ẹ̀sìn?
Ó tako.
Níbí ó dẹ̀ tún sọ pé àfi dandan, àfi kẹ́ ẹ ṣẹ̀sìn Islam, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ bá wọn jà, ẹni tí ó bá ti gbàgbọ́ nínú Islam. So ẹ bá wa kà ní Lárúbáwá, ẹ jọ̀ọ́.
Alukurani níbi ó ní qatilu ladina la yu'minuna billah, bájà yẹn ni pé kó jà lógun, alladina la yu'minuna billah, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah, wala bil yawmil akhiri, wọ́n tún nígbàgbọ́ nínú ọjọ́ kan yìí, last day, ìyẹn ni pé ọjọ́ gbẹ̀yìn, wala yuharimuna ma harama Allahu, níta Allah ní kán má débẹ̀, wọ́n sì tún débẹ̀, wa rasulahu, ntí Muhammad náà sọ bí kán má débẹ̀, wọ́n tún débẹ̀. So ìrẹ́ Muhammad, tó bá ti rí wọn, máa bá wọn jà. Wala yudinuna dina làhákọ̀, wọ́n àti ẹ̀ súnmọ́ àzìn kí wọ́n tiẹ̀ fẹ́ ní èrè, wọ́n àti ẹ̀ súnmọ́ ẹ̀sìn òdodo. Mina lẹ́zínà wútùlì kìtàbà, nínú àwọn tí wọ́n fún ní tírà. So náà nísìn, ìyẹn ni wípé àwọn tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn, wọ́n àti ẹ̀ súnmọ́ ẹ̀sìn rárá. Àtàyùtú jísíyàtà jísíyàtà, tó bá ti gbá wọn mú, gba owó ọ̀yà lọ́wọ́ wọn, ransom kó gbà lọ́wọ́ wọn, àníyàdín látọwọ́ wọn, wà ń sọ gírùn. Àwọn tá a dẹ̀ sọ fún ọ pé wọn, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah, tí wọ́n ṣe ń tà Allah fẹ́, wọ́n tẹ̀lé àṣẹ ìrẹ Muhammad, tó bá ti mú wọn, gbá wọn mú, kó o dẹ̀ gba owó ọ̀yà lọ́wọ́ wọn, kó kidnap wọn, kó gbowó ọ̀yà, kó wá sọ wọ́n dẹni yẹpẹrẹ.
Gbogbo alájọ fojú rí báyìí. Ẹ jọ, ní comment section yìí tẹ́ ẹ wà ń bẹ̀, tó bá yẹ pé ó takora wọn, ẹ sọ pé yes. Tí ò bá takora wọn, ẹ sọ pé no, ká lè mọ̀, ká lè move on sí next one. Discard. Ẹ̀hẹ́n. So ẹ gbogbo wa ti ń fojú ara wa rí báyìí. Kùránì fún ara ẹ̀ ló sọ pé tó bá yẹ pé Kùránì yóò wá látọ̀dọ̀ Allah ni, ó ní ẹ ti máa, tó bá yẹ pé kò wá látọ̀dọ̀ ẹni, tó bá yẹ pé ó wá láti ọ̀dọ̀ ẹni tí kò kì í ṣe Allah, ẹ máa máa rí àtakò oríṣiríṣi ń bẹ̀. So àdẹ̀wò àyà kan, 2 verse 256, ìyẹn ní kò sí tipátipá nú ẹ̀sìn, kó ní kálukú ṣe nǹkan tó bá wùn. A tún wá lọ wo Quran 9 verse 29, ìyẹn tún wá ní dandan ní ẹ̀sìn Islam, ẹni tí ó bá ti ṣe, àfi kẹ́ ẹ bá jà.
Ẹ bá wọn jà títí tó máa fi san owó ọ̀yà, tó máa san jizya, tẹ́ ẹ máa sọ wọ́n dẹni yẹpẹrẹ. Gbogbo wa rí i pé kínní ìtakora wọn, irọ́ lásán ni Islam. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Àmọ́ ẹlòmíì lè máa sọ pé kò takora wọn, àmì wọn tó bá ṣì wà níbẹ̀, tó bá tún ṣe ń rò bóyá kò takora wọn, ẹ jẹ́ ká tún wá gbé mi yẹ̀ wò. Ẹ bá wa ṣí Quran 4 verse 36. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, àwọn Quran yìí tí wọ́n bá ń sọ pé ah, Quran ní ká ṣe dáadáa sáwọn òbí wa, Allah ní ká ṣe dáadáa sáwọn òbí wa, àwọn nǹkan yìí náà máa kà fún yín. Àwọn ibì kejì wọn ò ní kà fún yín, torí pé kinní yẹn, Quran yẹn, wọ́n kọ́ ní kọ pé wọ́n fẹ́ lọ conquer ni. So tí ẹ bá ti fẹ́ conquer, àwọn eléyìí la máa lò, la máa fi tọ̀ wọ́n. Tá a bá ti wá conquer wọn tán, tá a ti sọ wọ́n dẹni yẹpẹrẹ, ẹ̀hẹ́n, àwọn eléyìí la máa wá gbé jáde, la máa lò fún wọn, tá a máa fi pa wọ́n díẹ̀díẹ̀. Bó ṣe wà ń bẹ̀ nìyẹn. Àmọ́ àwọn àáfàá ò ní sòdodo, wọn ò ní sọ òótọ́ fún wa, wọ́n á máa parọ́ fún wa, torí pé wọ́n ti lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Fúlàní. Mùsùlùmí dẹ̀ lọ ní ọ̀rẹ́ mùsùlùmí, Fúlàní dẹ̀ ní mùsùlùmí ni wọ́n. So la ṣe ní kájọ gbé yẹ̀wò Quran 4 verse 36. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó sọ. Ọ̀dà wọn ti gbé jáde ńbẹ̀ yẹn, ẹ kí mi náà ṣí ń bí. Eléyìí tá a fẹ́ ká verse méjì máa gbé jáde, máa dẹ̀ tún fi verse méjì náà máa tún fi kàńtà ẹ̀ àwájọ wò. Quran 4 verse 36. Ẹ̀yin náà níbi tẹ́ ẹ wà, ẹ kọ́ lẹ̀, ẹ kọ́ lẹ̀ kẹ́ ẹ lọ wò fún ara yín, kò kí ń ṣàwa la kọ́. Quran 4 verse 36, ó ní, "Worship Allah alone and associate none with him."
Allah ní kẹ́ ẹ sin òun nìkan, kẹ́ dẹ̀ máa mú nǹkan kan pẹ̀lú òun, ẹ má mú nǹkan míì pẹ̀lú òun.
Ibi tá a kà yìí, a sì ń padà bọ̀ sórí ẹ o. Àwọn tí ó bá sin Allah nìkan, tí wọn ò mú nǹkan míì máa là, ibo ló máa lọ, ibo ló máa wò? A sì máa débẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká níṣó, ó sì níbi tá à ń lọ. Worship Allah alone and associate none with him.
Ẹ sin Allah nìkan, kẹ́ dẹ̀ má mú nǹkan míì mọ́ Allah.
And be kind to your parents,
Kẹ́ ẹ dẹ̀ ṣe dáadáa sọ́wọn òbí yín o,
your relatives,
àwọn mọ̀lẹ́bí yín, alábàátan yín, àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, àwọn tí wọn ò ní gá, tí wọn ò ní go,
orphans, the poor, near and distant neighbors,
tí wọ́n súnmọ́ yín àtàwọn alábàágbé yín tí wọ́n jìnnà sí yín díẹ̀, àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ yín,
close friends, needy,
àwọn tí wọ́n nílò yín,
travelers, and those bound people in your possession.
àtàwọn arìnrìn-àjò, àtàwọn tí ẹ mú lẹ́rú tí wọ́n wà lábẹ́ yín.
Now, gbogbo wa gbọ́ nǹkan tó ń sọ mẹ́ yẹn. Surely Allah does not like whoever is arrogant or boastful.
Allah lóhun òun kórìíra ẹni tó bá ń gapá, tó ń ṣègbéraga, tó ń ṣe kátikàti.
Now, ẹ sì rí pé ó sọ pé ká ṣe dáadáa sáwọn òbí wa, ká ṣe dáadáa sáwọn alábàágbé wa, àwọn ọ̀rẹ́ wa. Ó yá, ẹ jẹ́ ká tún lọ sí Quran 17 verse 23. Kí nìyẹn náà tún sọ? Quran 17 verse 23.
Ṣé ká ké Lárúbáwá náà?
Ok, ẹ fẹ́ kàn yà, ṣé ẹ ti ṣí lọ́dọ̀ yín?
Ṣé ká ké Lárúbáwá?
Ṣé ẹ ti ṣí lọ́dọ̀ yín, Ọbaṣọlá?
Ọlẹ́ka Lárúbáwá, ọmọ aládìẹ lè bá wọn gbé sí.
Ẹ bá wọn gbé sí. Ok, ṣé ọmọ aládé bá wa gbé Quran 4 verse 36 yẹn sí padà, kí wọ́n kà ní Lárúbáwá, ẹ̀jọ̀ kán dẹ̀ tú.
Yeah. Ẹ̀hẹ́. Alukurani níbi ó ní wàbúdùláhà, sin Allah, wàlá tuṣiriku bihi, má ṣe nǹkan míì lẹ́yìn Allah, ṣe àwọn ní kinní kan, wábìlì walidayni ihsana, ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, wábìzílì kùrùbá, àwọn tí wọ́n súnmọ́, ṣe dáadáa sí wọn, wálíyàtàmọ́, ọmọ òrukàn, ṣe dáadáa sí i, wàlùmọ̀sákìn, àwọn àtìgbàbọ̀ wà náà máa ń pè bí ká sọ pé àwọn aláìní, ṣe dáadáa sí wọn, wàjáàrí zolokòrìbé, àwọn aládùúgbò rẹ̀ náà tí wọ́n súnmọ́, ṣe dáadáa sí wọn, wàlìjáàrí junub, àwọn tí wọ́n jìnnà sí ọ náà, ṣe dáadáa sí wọn, àwọn tí wọ́n súnmọ́ ẹ náà, ṣe dáadáa sí wọn, wàsọ́hìbù junub, àwọn ọ̀rẹ́ rẹ̀ alábàáṣepapọ̀ yín, ṣe dáadáa sí wọn, wàbùnù sẹ́bíl, àwọn ọmọ orí ìrìn, àwọn tí wọ́n ń rìn, tí wọ́n ń travel lọ tán wá ní ẹ dákun, ẹja àmọ́ bí tá a fẹ́ sùn ní, ẹ dákun, ẹja sùn dọ̀yìn, ṣe dáadáa sí wọn.
Bí àwọn tó rí yọmí ẹ̀.
Wà má málàkátì ẹ̀ ìmánu kún, ọmọ ọ̀dọ̀ tó bá ní, ọmọ ọ̀dọ̀ tó gbà sọ́dọ̀, ṣe dáadáa sí i. Inna Allaha, dájúdájú Allah, la yuhibbu man kana muqtalan fa'uran, Allah ò láìkí onígbéraga.
Ẹ ṣeun, bó ṣe wà ń bẹ́ẹ̀ gẹ́lẹ́ nìyẹn.
So bó ṣe lọ nù.
Mo rò pé ẹ̀yin èèyàn ẹ̀ ń bá wa fọkàn dé, ẹ máa gbọ́ nǹkan tó sọ dáadáa ń bẹ̀ yẹn. A dẹ̀ ti rí i pé Allah ní ká ṣe dáadáa.
Sáwọn èèyàn wa, àwọn òbí wa. Àwọn nǹkan táwọn àáfàá máa máa kà fún yín là ń kà fún yín yìí o. Wọ́n á dẹ̀ máa gbowó lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká tún wá lọ wo Quran 17 verse 23. Kí nìyẹn náà sọ? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Quran 17 verse 23. Ẹ̀yin èèyàn, ẹ máa kọ́lẹ̀ o, ẹ máa lọ wò ó fún ara yín. Nǹkan tá à ń kà, àwa kọ́ la kọ́ o. Nǹkan tá à ń gbé yẹ̀wò ni pé ǹjẹ́ Quran takora wọn àbí kò takora wọn? Àwa ti kọ́kọ́ mú kan jáde, mẹ́ta ló wà lọ́wọ́ mi tó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ, àmọ́ a ti mú kan, a ti ka alákọ̀ọ́kọ́, ìyẹn ní kò sí dandan nú ẹ̀sìn. Àtúndébò míì, Kùránì sì sọ pé dandan ni ẹ̀sìn Islam, ẹ bá wọn jà àyàfi tó máa fi ṣe Islam. So ó ti takora wọn. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí ní ká ṣe dáadáa sáwọn òbí wa, ká ṣe dáadáa sáwọn alábàágbé wa, àwọn everybody, àwọn èèyàn. Àti kà yẹn náà. Quran 17 verse 23 la wà báyìí. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí yẹn náà tún sọ nípa àwọn òbí wa. Ó ní, "For your Lord has decreed that you worship none but him."
Allah ti pa láṣẹ pé kó o má sin nǹkan kan míì àyàfi òun.
"And honor your parents."
Kó o dẹ̀ bọ̀wọ̀ fáwọn òbí rẹ.
"If one or both of them reach old age in your care,
Tí kan nínú wọn bá ti dàgbà àbí méjèèjì nínú wọn tó ti dàgbà tó wà ní àrọ́wọ́tó rẹ,
never say to them, even ha,
tó bá ń bá ẹ sọ̀rọ̀, má ṣe ah, má ṣe hù sí wọn, kí ni, má ṣe bẹ́ẹ̀ sí ìyá rẹ̀ Àbí kó o pariwo mọ́ wọn, má ṣe pariwo mọ́ wọn, kí ni.
nor yell at them. Rather, address them respectfully."
Ó ní kó o bá wọn sọ̀rọ̀ pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀, kó o bọ̀wọ̀ fòbí rẹ̀ tá a ti nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
Tẹ tẹ
Ẹ máa bá wa lọ.
Gbogbo àwọn nǹkan yìí láwa ti mọ̀ ńlẹ̀ Yorùbá, àmọ́ tó bá máa sọ fún yín, wọ́n á kà fún ẹ̀yin wípé ah, Islam ló gbélé wá, Islam ló gbé wọ́n máa quote àwọn verse yìí fún yín.
Allah ló gbé wá.
Òun làwa náà mú wá fún yín yìí. Ẹ jẹ́ kó Báṣọlá kà ní Arabic kí wọ́n tú ibi tá a kà yẹn, Quran 17 verse 23, ká tún wá gbá wọn míì jáde.
Yeah. Wa qada rabbuka an la ta'budu illa iyyahu. Allah ṣèdájọ́ ń bẹ̀ wípé a ti ṣèdájọ́ fún yín wípé ẹ gbọ́dọ̀ sin nǹkan míì àyàfi Allah. Wa bil walidayni ihsanan, kẹ́ẹ̀dẹ̀ ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Imma yablughanna indakal kibara, èyí tó bá ti dógóńgó pé ó ti dàgbà nínú wọn. Ahaduhuma, ọ̀kan nínú wọn ni, aw kilahuma, àbáwọn méjèèjì. Fala taqullahuma uffin, má ṣe sí ọ̀ sí wọn. Òfin sí ọ̀, má jẹ́ ẹgbẹ́nu sọ̀njáde, ò gbọ́dọ̀ sọ sí wọn. Wala tanharihuma, o gbọ́dọ̀ tán bá ní yábá mi mú kinní yìí wá, o gbọ́dọ̀ sọ́pò lọ. O gbọ́dọ̀ gbogbo gbà tán bá ti ń rán sẹ́wọ̀n tẹ̀lé, o gbọ́dọ̀ kọ̀ fún wọn. Wa qul lahuma qawlan karima, tó bá ti ń bá wọn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀lẹ̀, pẹ̀lú tẹríba.
Yà gbogbo wa ti rí nǹkan tí
Ǹjẹ́ àwọn Saudi gan ní tẹríba? Sí Saudi ní tẹríba lọ́dọ̀ wọn?
Irọ́ lásán.
Sókèlè bá wọn káwa gangan la ní.
So a ti rí nǹkan tí àyà yẹn sọ. Ó yá, ẹ tún bá wa ṣí Quran 9 verse 23, kí ló sọ?
Òkun wọn tó gbé Quran yẹn dé, gbogbo ẹ̀yin ẹrú Saudi tẹ̀ ń wò wá, ṣe rí i pé Quran tá à ń kà ní English tá à ń tú ní Yorùbá, òun náà ni ọba àṣọlá ń tú ní èdè Arabic yẹn. Because now à ń sọ nǹkan tó fẹ́ fọ yín àti èyí tí ò fẹ́ fọ yín, bó dẹ̀ ṣe rí la ṣe ń kà báyìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, kẹ́ fi mọ̀ pé àwa ò ń ṣe àgàbàǹgebè. Bó bá ṣe rí wọ́n ní làwọn mi ní fáńké lódùfẹ́ làwọn mi báyìí là ń ṣe sọ, torí ọ̀pọ̀ nǹkan àyà Kùránì méjì tó ti kà yín nísìnyí yóò ti dùn mọ́ àwọn ọmọ ẹrú yẹn. Ẹ understand? Bó ṣe rí náà la ṣe kà á yẹn. But ìkan tá à ń jí kó yé àwọn èèyàn ni pé Quran gangan ó ṣe alátakò fúnra wọn. Quran ó ṣe alátakò fúnra wọn. Ìkan ní kẹ́ pa, ìkan ní ẹ dáàbò bo, ẹ ṣe pẹ̀lẹ́ kùtù. Èwo la fẹ́ tẹ̀lé? Àṣì méjèèjì gan, èyí tó ṣe pẹ̀lẹ́kùtù mbẹ̀ gan, sáwà gan ò tí ì nírú wà yẹn lẹ̀ Yorùbá kan tó gbéwèé òfò ìwé àdánù dé, tó fi dẹbí rú, fi dàrin tọkọláya rú, fi dàrin bàbá àtọmọ rú, wọ́n fi ń dàlú rú, wọ́n fi ń kẹ̀yìn àwọ̀ ẹ̀gbọ́n àtàbúrò, ìyá àtọmọ, bàbá àti ìyá, wọ́n fi ń kẹ̀yìn wa síra wa. Ìjáwé yìí bójúmọ́ láwùjọ wa? Kí ni Quran mú wá ta àti nílẹ̀ Yorùbá? Ìkọ́ táwa fi jáde nìyẹn pé ohun tí ó bá ṣẹlẹ̀ àti wáyé pa.
Àyàfo orí burúkú ló ní, orí burúkú ló ní táwọn ò ní kọ́ lọ pààyàn.
Táwọn ò ní.
Quran tó mú wá fún wa, ó yẹ kó mú wá báwa náà ṣe lè produce mọ́tò, bá a ṣe lè ṣe fóònù. Nǹkan tó yẹ kó mú wá nìyẹn, kátà nílẹ̀ Yorùbá nìyẹn. Kò ń ṣe ìwé, kò sí ohun tí ń bẹ tá a ti nílẹ̀ Yorùbá tí Quran mú wá lẹ́yìn òfò àtàdánù tó wà ń bẹ, pé kí ìyá bọ́mọ sùn, kéèyàn bá òkú sùn, kéèyàn bá àwọn ọ̀rọ̀ téèyàn bọ̀lọ̀ máa sọ lẹ́nu.
Ẹ ṣeun, ẹ ṣeun Àkànbẹ, ẹ ká níṣó. So mo lérò pé gbogbo wa ti rí nǹkan tí àwọn àyà méjì, Quran 4:36 àti Quran 17:23 tó sọ. Ó ní ká ṣe dáadáa sáwọn òbí wa, àwọn alábàágbé wa. Àwọn nǹkan yìí ló máa mú wá fún yín, ló máa sọ fún yín, ló máa ní Islam mú wá ló ṣe jẹ́ irọ́ dẹ̀ ní a ti ń ṣe gbogbo nǹkan yìí, àti ní gbogbo nǹkan yìí. Àmọ́ wọn ò ní sọ kinní kan fún yín. Wọn ò ní sọ fún yín wípé àwọn òbí tán ní kò ṣe dáadáa sí, àwọn alábàágbé tán ní kò ṣe dáadáa sí, àwọn tó bá jẹ́ mùsùlùmí ni. Wọn ò ní sọ bẹ́ẹ̀ fún yín. Àmọ́ àwa máa jẹ́ kó yé yín, àwọn tó ń sọ pé kàn ṣe dáadáa sí yẹn, àwọn tó jẹ́ mùsùlùmí ni. Ẹ tún wá wo nǹkan tí Quran 9 verse 23 sọ. Ó ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
do not take your parents and siblings as trusted allies.
Ẹ má ṣe mú ìyá yín, bàbá yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, àwọn ẹbí yín, alábàágbé yín, alábàátàn yín, ẹ má ṣe bá wọn ṣe ọ̀rẹ́.
If they choose disbelief over belief."
Tí wọn bá ti ṣẹ̀sìn Islam, ẹ má ṣe bá wọn ṣe.
Ẹ máa tún wá gbọ́, ó wá ní, "Whoever of you does so,
Ẹnikẹ́ni tó bá lọ bá wọn ṣọ̀rẹ́,
they are the true wrongdoers."
ẹni náà ti di ẹni ìṣìnà, ẹni ègbé, ẹni òfò.
Ṣẹ́yìn náà rí pé alákọ̀ọ́kọ́ tá a kà yẹn, ó ní báwọn òbí rẹ ṣe dáadáa sáwọn òbí ẹ, má ṣe ṣíọ̀ sí wọn, má ṣe kinní kan. Ẹ̀yìn ìyẹn ló máa kà fún yín. Ṣe get? Ṣe rí ọ̀rọ̀ Islam bó dàbí wá gbà kàrà wá gba dùndún ni. Wọ́n á ra máa tàn yín, wọ́n ń tàn. Tẹ́ bá wò, wọ́n tàn àwọn èèyàn wọnú Islam ni. Tọ́ bá ti tàn wọnú Islam tán, wọ́n máa wá gbé true colour wọn jáde pé Islam ò gbọ́dọ̀ filẹ̀, ọ̀dọ̀ ẹni bá filẹ̀ kan pa á. Wọ́n á wá gbé àwọn tí bí bọ̀, wọ́n máa jẹ́ kí ẹ̀sìn yẹn kó ti dùn yín lára, kẹ́ ẹ ti wọnú ẹ̀, kẹ́ ẹ ti like ẹ̀. Wọ́n á fún yín ní àwọn ibi tó dùn tó dùn tó dùn, àwọn ibi tó dùn yìí dẹ̀ ni a ti mọ̀ pé a máa tọ́jú òbí wa náà, à ń ṣe dáadáa sáwọn òbí wa. Kò ìgbà tó bá tó tí Allah bá tó wá sọ.
3:28, Quran 3:28.
So Fáṣọlá, ó yẹ bá wa ka Quran 9:23 yẹn ní Arabic, ó sì wà ń bẹ̀.
Ní yá ayyuha alladhina amanu, a pè ẹ̀yin tẹ́ gba Allah gbọ́ lódodo, la tataisu habbahakun, má ṣe mú bàbá rẹ̀. Ní tó bá fi lè mú bàbá, wọn ti mọ̀ pé bàbá náà ló da àtọ̀ sọ́dọ̀ ìyá tó fi dọ́mọ, olórí ẹbí rẹ̀ nu. Má ṣe mú bàbá rẹ̀ wáhì wánàkún, àtàwọn ọmọ tí bàbá rẹ̀ bá bí, àwọn ọmọ ìyá rẹ̀ yẹn, àwòlíyà lọ́rẹ̀, má jẹ́ ń rí ọkọ mú wọn lọ́rẹ̀. In istahabul kufrọ̀, tó bá jẹ́ sí wípé wọ́n ti ya kèfèrí, àwọn ò ṣe Islam bí wọ́n ṣe ń ṣe Islam rẹ̀. Bàbá tó bí ọlọ́mọ, ẹgbẹ́ ní tó sọ pé kẹ́ ẹ ṣe dáadáa sí bàbá yín o, òun náà ló tún wá sọ fún wọn pé bàbá tó bí ọlọ́mọ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ ni o, àbúrò rẹ̀ ni o, tí gbogbo wọn ò bá ti gba ojú ọ̀nà tí wọ́n ń gbà yẹn, má jẹ́ ń rí ọ kó o bá wọn ṣọ̀rẹ́ rárá. Wa man yatawallahum minkum, ẹni tó bá ṣe irú ẹ̀ nínú yín, ṣe mistake, ẹ̀gbọ́n mi ni àtẹ̀rẹ́ máa ṣe díẹ̀díẹ̀, fáwùláì kàwùmù sọ̀lìmùn, ó ti di ẹni àbòsí. Ẹni tó bá dẹ̀ ti ń ṣe àbòsí, Allah lòun ó fi òun lòun ó fi kó iná jahannama.
Ṣẹ́yìn náà ẹ̀yin náà gbọ́ báyìí? Ẹ rí wípé alákọ̀ọ́kọ́ tá a kà yẹn, ó ní ká ṣe dáadáa sáwọn òbí wa, ká má ṣe kinní kan. Ẹ tún wo eléyìí sìn, ìyẹn tún ní ká má ṣe dáadáa sí wọn tí wọ́n bá ti ṣe Islam. Ibẹ̀ lẹ máa ti mọ̀ wípé they are planning to Islamize everybody. Cult dẹ̀ ní ẹ̀sìn yẹn. Tó o bá ti wọnú ẹ̀, o ò lè jáde, torí tó o bá ti jáde, wọ́n ní kàn pa ni. Tó o bá ti wọnú ẹ̀, o ò lè jáde. Làwa ṣe ń ké báyìí, la ṣe ń pariwo pé ah, ẹ tètè wo àwọn nǹkan tó wà nù kíni, àwọn ibi tó dùn yìí náà máa máa kà fún yín pé ah, Islam ẹ̀sìn àlùbáríkà ni, ẹ̀sìn tó dáa ni. Ó ní ká tọ́jú àwọn òbí wa, ó ní ká ṣe dáadáa sáwọn òbí wa, ó ní ká má ṣe ṣíọ̀ sáwọn òbí wa. Láti ilẹ̀ àwa ti mọ̀ pé a lè ṣe ṣíọ̀ sáwọn òbí wa, ti mọ̀ pé a máa tọ́jú àwọn òbí wa. Gbogbo nǹkan yìí ní Yorùbá ti ní. Àwọn obìnrin náà máa kà fún yín. Wọ́n fẹ́ try láti erase nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ make sure pé gbogbo nǹkan tá à ń ṣe yẹn, Ká parẹ́. Wọ́n á wá pa gbogbo àwọn tó ti dàgbà tí wọ́n ti mọ̀ pa nǹkan tá à ń ṣe. Àwọn ọmọ kékeré tó kù, wọ́n máa wá kọ́ wọn ní Islam. Àwọn yẹn ò ní mọ nǹkan kan kọjá Islam. Àwọn yẹn ló máa sọ pé, "Ah, Islam ló ní ká ṣe léyìí, Islam ló ní ká ṣe léyìí." Àmọ́ ó ti bọ́ nílẹ̀ Yorùbá, kò lè ṣeé ṣe. Ẹ ti gbọ́ nǹkan tá a kà ń bì. Eléyìí ní ká má ṣe dáadáa sáwọn òbí wa o, wọn ò ní ka eléyìí síta. Ẹ jẹ́ ká tún wá lọ wo Quran 58 verse 22.
3:28 yẹn náà.
Ká lọ.
Ó ní kọ́ má bá wọn ṣọ̀rẹ́.
Ok, ẹ jẹ́ ká ẹ bá wa ṣí Quran 3:28 ká tó lọ sí the other one yẹn. Quran 3 verse 28. Ẹ wá wo nǹkan tí yẹn náà sọ.
Gbogbo nǹkan tá à ń ṣe yìí, ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi, àwọ̀ ò ṣe kínní. Ẹni tó bá ń sọ fún yín pé à ń gba owó ní bíbà yìí, kó mú evidence wá. Gbogbo wa tá wà ń bíbà yìí tá à ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó ń gba kọ́bọ̀ ń bíbà yìí, but à ń ṣe kínní yìí láti fi yọ ìran wa kúrò lóko ẹrú Sáúdí. Òbí tó jìyà lórí ọmọ tó wò láti kékeré, kò wá ń ṣe mùsùlùmí, ó wá wò pé òun like ẹ̀sìn Islam, kọ́mọ òun lọ kéwú. Ọmọ tó fi owó rẹ̀ lọ sílé kéwú, ọmọ yẹn wá dé, ó wá di alátakò fún yín. Làwa fi sọ fẹ́yìn òbí tẹ̀ ń bímọ, ẹ mọ ẹ̀sìn, àwọn òpin kẹ́ má ṣe ẹ̀sìn, but ìjẹ́ Yorùbá yín kó jẹ́ àkọ́kọ́. Ẹ dẹ̀ ṣe ẹ̀sìn tí ò ní jí kí ọmọ yín ṣe alátakò fún yín, torí ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ́jọ́ gbénú lé yín, àwa ò sí ń bẹ̀ ń bíbá ilẹ̀ ti lè ráwa bá sọ̀rọ̀. A dẹ̀ ń ka àwọn nǹkan yìí fún yín toró ń déwájú, ó ń dẹjọ́. Àwọn ọmọ tẹ gbé sínú láti ọjọ́ 1 títí tó fi pé oṣù 6, oṣù 9 tẹ fi bí ọmọ yìí wáyé, ẹ wá wo ọmọ yìí láti kékeré, ẹ wò ó dàgbà.
Ẹsẹ̀ tó ṣì Kúránì ti bọ́lẹ̀ o. Ẹ tíráì bí ọ̀dọ̀ yín máa tóbi náà, ẹ gbìyànjú.
Ok.
Bọ́mọ yìí ó ṣe jẹ, bí ó ṣe mu, bí ó ṣe jẹyàn, ẹ lépa rẹ̀, ó ti bọ́ sí big. Ọmọ yẹn wá lọ ké Kùránì, ó wá dé.
Ah, olówó Èkó. Anyway, máa gbé sí i tó wáyé pé ó ti bọ́ sí
Ms àwa ń rí bí ẹkàn gbé Kúránì yẹn sí wọn là ń
Ẹ sí àwa rí.
Ok, ẹ kí n Alright, olówó Èkó lèmi rí kó ti kò sí wàhálà.
So ọmọ yẹn wá ké Kùránì, ó wá dé.
Amadélékè ti wà.
Ọmọ yẹn wá ké Kùránì, ó wá dé, ó wá sọ ẹ̀yin òbí méjèèjì tẹ́ tọ́ láti kékeré, ẹ̀gbọ́n àbúrò, ó wá sọ yín di ọ̀tá, ó sọ yín di ẹnímì rẹ̀ torí pé ẹ̀ ṣe ẹ̀sìn tóun ń ṣe. Òbí wo ló máa gbọ́rù nǹkan yìí á ti fọmọ ẹ̀ lẹ̀ sílé kéwú? Lóbi tó bá ní làákàyè wo ló tún máa lọ ju ọmọ ẹ̀ sílé kéwú? Tẹ bá dẹ̀ wo gbogbo ohun tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sáwọn bàbá wa tó jẹ́ oníṣẹ̀ṣe Yorùbá nígbà kan, àwọn ọmọ wọn náà wọ́n jù sílé kéwú, tí wọ́n dé, tí wọ́n ṣe alátakò sí wọn, tó fi di pé wọ́n ń ba àṣà àti ìṣe Yorùbá jẹ́. Kò síbi tó ti ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Ìṣẹ̀ṣe Ìsìláàmù, gbogbo ẹ̀sìn tó wà lágbàáyé, ìṣẹ̀ṣe ìlú wọn ni, ìṣẹ̀ṣe ìlú wọn ni. Tó bá wo
Quran wo lẹ fẹ́ gbé jáde?
Alright. Ẹ máa gbọ́ Quran 3 verse 28 tá a fi sọ pé àwọn people yẹn, wọ́n ń tàn àwọn èèyàn sínú Islam, wọ́n ń tàn wọ́n, wọ́n ń tàn wọ́n. Ẹ máa gbọ́ ní believers should not take disbelievers as guardian instead of
Ẹ̀yin Muslim, ẹ gbọ́dọ̀ mọ ẹni tí ò ń ṣe Muslim, ẹ gbọ́dọ̀ bá ṣọ̀rẹ́ o, àbálábòjútó, àbálábàáwọ̀, ẹ gbọ́dọ̀ bá ṣe.
Instead of the believers.
Àfi kó ya jẹ́ Muslim ẹgbẹ́ yín ni kẹ́ bá ṣe.
And whoever does so will have nothing to hope from Allah.
Muslim tó bá ti lọ ń bá ẹni tí ò ń ṣe Muslim ṣọ̀rẹ́ àbó ń bá ṣe, kò ní ìrètí kankan lọ́dọ̀ Allah o, bó ti rìn kó kéré kó mọ.
Tẹ́ bá rá àwọn mùsùlùmí tó ń ṣe hàn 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 sí wọn tó kì í ṣe Muslim, nǹkan tó ń tẹ̀lé ni. Ó wá ní unless it is a precaution against their tyranny.
Àyàfi tó bá jẹ́ pé fún ìṣọ́ra látọ̀dọ̀ adarí bíyá tó le, tó burú díẹ̀, àbí ìjọba tó le nìkan ló kù.
And Allah warns you about himself.
Allah dẹ̀ ti kìlọ̀ fún yín nípa ara rẹ̀ o.
And to Allah is the final return.
Ọ̀dọ̀ Allah lẹ máa padà sí. Tí ẹ̀hún Ọbaṣọlá tó kà ní Lárúbáwá, tẹ́ bá wá rí Saudi tó sọ pé kí ẹ má mú ẹlòmíì lálábàáṣe àbí olùṣọ́, Saudi kan náà yìí ló mú Amẹ́ríkà, Amẹ́ríkà ló ń ba aṣọ Kàbá kọ́ má bàa jí aláàgbé nínú Kàbá. Àwọn ibi táwọn èèyàn wá wá ponú dé, ẹ wá ń tẹ̀lé nǹkan táwọn Saudi àti ìwé wọn sọ. Àwọn Amẹ́ríkà dẹ̀ ló ń bá àwọn ṣọ́ Kàbá, ló ń bá àwọn ṣọ́ Saudi Arabia. Ẹ rí ibi tẹ́ ẹ gọ̀ sí, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn Saudi. Ẹ tẹ̀síwájú, Ọbaṣọlá.
Ọbaṣọlá, ẹ bá wa kàn Lárúbáwá.
Yeah, Quran 3:28. So níbẹ̀ yẹn ni Alukurani ti ń sọ̀rọ̀ wípé la yattakhidhil mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina. Ìyẹn ni wípé tó bá ti jẹ́ sí pé mùmìnì ni ọ́, o ò gbọ́dọ̀ mú ẹni tí ì ṣe mùmìnì lọ́rẹ̀ẹ́, àfi kó já sí wípé mùmìnì ẹgbẹ́ rẹ̀ náà ló mú lọ́rẹ̀ẹ́. Ìyẹn ni pé o fẹ́ ṣòwò ni o, ò tiẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní bọ́ọ̀tì ṣe ju mùmìnì ẹgbẹ́ rẹ̀ nìkan lọ. Ó wá ní wàmọ́ yẹ̀fọ́ àlìsáálíkà, ẹni tó bá gbìyànjú láti lọ bá ẹlòmíín ṣọ̀rẹ́ tí ì ṣe mùmìnì, fàlẹ́sàmínà láì fi sẹ́yìn wò ó ní nǹkan kan lọ́dọ̀ aláàmọ̀. Gbogbo òórùn rẹ tó kí n fù, àwẹ̀ rẹ tó gbà fù, sàká rẹ tó yọ, gbogbo nǹkan tó ṣe yẹn fù, ó ti lọ. Ilá antataku miniwu tó kọ́ tán, àfi kó máa wà against wọn. To that mean o ò gbọ́dọ̀ ṣe kí ni, o ò gbọ́dọ̀ gba tí wọ́n ń ṣe, o gbọ́dọ̀ máa wà against gbogbo nǹkan táwọn bá ti ń ṣe ni. Wàyú àṣírí kó mọ̀ lọ́ọ̀hún nafsahu, torí pé Allah máa gbá yín mú. Wa ilallahil masir, ọ̀dọ̀ Allah dẹ̀ ni gbogbo yín máa padà sí.
Now, tẹ́ ẹ bá rí àwọn Muslim tí ń bá Christian àbí tó ń bá wọn ẹlòmíì tó ń bá wọn ṣe, wọ́n kàn ń tàn wá ní. Ìwọ tó bá rí tó wò ó pé, ah, Islam máa dá o, ẹni yẹn Allah ní irọ́ o. Ó ní Allah ní kẹ́ ẹ máa tàn wọ́n. Àwọn tó tún wá ń wọlé sínú Islam náà, wọ́n ń tan àwọn yẹn náà sínú Islam pé kán gba Islam. Tó bá gba Islam tán, cult ní tó bá ti wọlé. One door ní Islam ní, and that is the entrance door. There is no exit door. Kò sí pé o fẹ́ fi Islam lẹ̀, torí tó bá filẹ̀, wọ́n ní kán pa á ni. Àmọ́ àwọn èèyàn ò mọ̀. Now, contradictions tá à ń wò, ẹ má gbàgbé aka Quran 4:36, aka Quran 17:23. Ó ní ẹ ṣe dáadáa sáwọn òbí yín, ẹ ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí yín, àwọn alábàágbé yín, àwọn ọ̀rẹ́ yín. Wọ́n á máa kà á fún yín pé Islam dáa. Àmọ́ Quran 9:23, ìyẹn wá tún sọ pé ká má ṣe dáadáa sáwọn òbí wa tí wọn ò bá ti ṣe Ìsìláàmù. Ṣó takora wọn àbí kò takora wọn? Tẹ́ ẹ bá ní kò takora wọn, ẹ jẹ́ ká tún wá lọ wo Quran 58 verse 22. Kí nìyẹn náà sọ? Ọmọ aládé, bá wa gbé sí Quran 58 verse 22. Mo fẹ́ kẹ́yin èèyàn kẹ́ ẹ máa gbé kínní ìwò, ẹ máa kọ́lẹ̀, ẹ máa lọ yẹ̀wò fún ara yín. Kùránì fúnra ara ẹ̀ ló sọ wípé tí ìwé yìí o, tí ó bá jẹ́ pé ó wá láti ọ̀dọ̀ ẹlòmíì yàtọ̀ sí ọ̀dọ̀ Allah, ẹ máa ti máa rí àwọn àtakò oríṣiríṣi ń bẹ̀. Àmú verse kan, Quran 2 verse 256. Ìyẹn ní kò sí dandan nínú ẹ̀sìn o, ẹ má fi tipátipá máwọn èèyàn sínú ẹ̀sìn o, ẹ jẹ́ kó ní kálukú ṣe nǹkan tó bá wọn. Àwọn àáfàá, àwọn mùsùlùmí kan máa máa sọ yẹn fún yín pé, ah, ẹ làkúndínìkún wàlíyẹ̀dín ní Islam sọ, kó ní kálukú ṣe tiẹ̀, fi tiẹ̀ ṣe tiẹ̀, kí n fi tèmi ṣe tèmi. Irọ́ ni o, torí pé wọ́n sì fẹ́ tán yín sínú ẹ̀, wọn ò tí ì nàgbára yẹn. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa dì mú ọgán nìyẹn. Ẹ wá nígbà tá a wá tún wá dé Quran 9 verse 29, tí àwọn mùsùlùmí yẹn bá ti pọ̀, bóyá nínú ìlú kan 100 lèèyàn tó wà ńbẹ̀, tí mùsùlùmí márùn bá wà ńbẹ̀, wọ́n á máa bá yín ṣe, wọ́n á máa bá yín fẹ́ yín. Kò sí dandan nínú ẹ̀sìn o. Ah, ẹ̀sìn wa yìí náà dà, ẹ gbà á, ẹ gbà á yẹ̀wò, ẹ gbé yẹ̀wò, ẹ ṣe ó ṣe nǹkan tó dà. Wọ́n á máa má àwọn ọmọ yín sínú ẹ̀sìn yẹn. Tẹ́yìn bá ti dàgbà, táwọn ọmọ wọn yín yẹn náà wá ti dàgbà sínú ẹ̀sìn yẹn, wọ́n máa gbé the other way, wọ́n á gbé jáde. Ìyẹn ní Quran 9:29. Má ṣe bá ìyẹn wá sọ pé ẹni tí ò bá ti ṣe ìsìláàmù, ẹ máa bá jà, ẹ gbógun tì wọ́n, ẹ fi mú wọn dánrin. Ẹ̀yin náà rí pé ó takora wọn. Ọgbọ́n ni wọ́n ń dá, wọ́n fẹ́ máa tàn yín sínú ẹ̀sìn. Nígbà táwa wo 4:36, 17:23, ìyẹn ní ká ṣe dáadáa sáwọn òbí wa àti alábàágbé wa. A tún wá wo Quran 9:23, ìyẹn tún ní a tún gbọdọ̀ ṣe dáadáa sáwọn òbí wa tí wọ́n bá ti ṣe Islam. A tún wá fẹ́ wo Quran 58 verse 22 náà, kí nìyẹn náà sọ? Ṣé wọ́n ti gbé sí? Ẹ jẹ́ ká tún jọ wò, ẹ jẹ́ ká wo nǹkan tí ìyẹn náà sọ. Quran 58 verse 22. Ẹ rí i pé ìkànnù àyàtà kọ́ mú wá yẹn, ìyẹn tiẹ̀ ní ká ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí wa, alábàágbé wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ.
Quran 28 58 verse 22. Ó ní, "You will never find a people
Ẹ ní rí àwọn èèyàn
who truly believe in Allah and the last day
tí wọ́n gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn
loyal to those who defy Allah and his messenger."
tí wọ́n ṣe dáadáa sí àwọn tí ò gbọ́ràn sí Allah àti Muhammadu lẹ́nu.
Ó tún wá ní, even if they were their parents,
Kò bá jẹ́ òbí wọn, bàbá, ìyá,
their children,
ọmọ wọn,
their siblings,
àwọn àbúrò ẹ̀gbọ́n wọn,
or extended family.
àwọn alábàátan wọn.
Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn.
Ẹ ní rí kí wọ́n jọ.
Ẹ ò ní rí kí wọ́n jọ ṣe papọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ǹjẹ́ ááyà tá a mú wá yìí, ó takora wọn àbí kò takora wọn?
Láyé. Ó takora wọn gidi.
Tó bá jẹ́ pé ó takora wọn, ẹ fi yes sí comment section.